Kú ọmọnìyàn ṣe. Èyí ni ọ̀rọ̀ tó ń jẹyọ láti ẹnu àwọn ènìyàn sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọ́n ṣe da ilé tí wọ́n gbé àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù èyí tí wọ́n jí gbé sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bí ìjọba ṣe da ilé náà wó.
So you have seen it all. They will kidnap from the town and drive them down here to hide them.
Ẹ má fi ọ̀rọ̀ kọ́lọkọ̀lọ kọ́ mi lọ́rùn, mi ò mọ̀ kankan nípa bí wọ́n ṣe jí àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù gbé. Sharafadeen Alli òun ni ó ké gbàjarè síta bẹ́ẹ̀. Ẹ má fún mi ní oríyìn tí kì í ṣe tèmi, mi ò lọ́wọ́ nínú bí wọ́n ṣe dóòlà àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù èyí tí àwọn ajínigbé jí gbé nílùú Ìbàdàn, mi ò lọ́wọ́ nínú bí wọ́n ṣe gbà wọ́n sílẹ̀. Sunday Igbòho ni ó ké gbàjarè síta bẹ́ẹ̀. Àsìkò ti tó fún gbogbo ọba ilẹ̀ Yorùbá láti máa lo ohun tí ó tọ́ àti ohun tó yẹ, ìlànà ìṣẹ̀ǹbáyé láti fi dáàbò bo àwọn ilẹ̀ wọn. Ọba Ọ̀ọ̀nìrìṣà ti ìlú Ilé-Ifẹ̀ ni ó sọ ọ̀rọ̀ yìí fún àwọn ọba aládé nílẹ̀ Yorùbá. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Ìwọ tó máa ń pòórá, ìwọ tó ní ìṣubú lọ́wọ́ lọ ìṣubú wọnú gbó tí gbogbo àwọn ajínigbé yẹn wà. Ọdún tuntun tá à ń ṣe yìí, ẹgbọ̀n ẹgbẹ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe máa ń pọ̀. Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ kékeré o, ẹgbọ̀n kò sọ̀rọ̀ èyí o.
Yorùbá Gidi TV.
Ẹ kú ọmọnìyàn ṣe. Èyí ni ọ̀rọ̀ tó ń jẹyọ láti ẹnu àwọn ènìyàn sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọ́n ṣe da ilé tí wọ́n gbé àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù èyí tí wọ́n jí gbé sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bí ìjọba ṣe da ilé náà wó. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti da ilé èyí tí àwọn ajínigbé tí wọ́n jí àbúrò alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná nílẹ̀ wa Nàìjíríà nígbà kan rí, Olóyè Adébáyọ̀ Adélábù, pẹ̀lú àwọn ìbejì rẹ̀ tí wọ́n jẹ́ ọkùnrin méjì, ibi tí wọ́n jí wọn gbé pamọ́ sí. Ilé dídàwó yìí ni ó wáyé láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí wọ́n fi fojú sun kíkọjú ìjà sí ìwà ipá àti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé dídàwó yìí ni ó wáyé ní òní ọjọ́ Ajé, ọjọ́ 8 oṣù kẹfà ọdún 2026 láti ọwọ́ iléeṣẹ́ ọba èyí tó mójútó ọ̀rọ̀ ilẹ̀ àti ilégbèé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àjọṣepọ̀ àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò látẹ̀lé àwọn ìjábọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tí wọ́n sopọ̀ lórí ìwà ipá àti ìwà ọ̀daràn tí wọ́n ṣe nínú ilé ọ̀hún tí wọ́n fi jí àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù tí wọ́n jí wọn gbé sí. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n ṣe ìkọlù ọ̀hún sí ni arábìnrin Ọláìdé Bùsáyọ̀ Adégòkè John Paul àti àwọn ìbejì rẹ̀ tí wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n jẹ́ ọmọ ọdún 12, Peter àti Paul, ni wọ́n jí gbé ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026 ní ojú òpópónà Eléwùrà ní ojú ọ̀nà Ring Road nílùú Ìbàdàn nígbà tí ó ń gbé àwọn ọmọ ọ̀hún lọ sí ilé ẹ̀kọ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n dóòlà àwọn tí wọ́n jí gbé yìí ní ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2026, èyí tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n wọ̀yá ìjà kojú àwọn ajínigbé yìí pẹ̀lú ìtàpórógan ìbọn lákọlákọ èyí tí igun méjèèjì fi dojú ìjà kọra wọn, kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá fi ìbọn já okùn ẹ̀mí àwọn afurasí méjì tí wọ́n sì ráwọ́ tó àwọn afurasí mìíràn nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí àwọn tó lọ́wọ́ nínú ìwà ìjínigbé yìí, àti wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ò ní fi àyè gba ìwà ọ̀daràn bó ti wù kó mọ. Ẹ má fi ọ̀rọ̀ kọ́lọkọ̀lọ kọ́ mi lọ́rùn, mi ò mọ̀ kankan nípa bí wọ́n ṣe jí àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù gbé. Sharafadeen Alli òun ni ó ké gbàjarè síta bẹ́ẹ̀. Aṣòfin àgbà yìí tí ó ń ṣojú ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó tún jẹ́ ọmọ òye nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) fún ètò ìdìbò gbogbogbò èyí tó ń bọ̀ ní ọdún 2027 fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn aṣòfin àgbà Sharafadeen Alli ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé kí wọ́n má fi ọ̀rọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ òun lọ́rùn, wípé òun ò mọ̀ kankan nípa ẹ̀sùn ìjínigbé èyí tí àwọn ènìyàn kan ṣe sí arábìnrin Ọláìdé Adégòkè tí ó jẹ́ àbúrò fún alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Adébáyọ̀ Adélábù. Aṣòfin àgbà Sharafadeen Alli ni ó ṣàpèjúwe ọ̀rọ̀ yìí èyí tí ó ń lọ kiri lórí ayélujára gẹ́gẹ́ bí ìjábọ̀ èyí tí ó jẹ́ òfegè tí ó sì lè tàbùkù bá.
Orúkọ òun àti wípé ó jẹ́ ọ̀rọ̀ kan tí ó lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí ó fi síta láti ọ̀dọ̀ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ èyí tí ó fi sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀ ní ọjọ́ Àìkú àná. Níbi bẹ́ẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé òun ò lọ́wọ́ nínú ìwà ìjínigbé èyí tí wọ́n fi jí àbúrò alákòóso fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan rí gbé. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ wípé arábìnrin Adégòkè ni wọ́n jí gbé ní nǹkan bíi aago 7:30 ní ọjọ́rú ní ọjọ́ kẹta oṣù kẹfà ọdún 2026 nígbà tí ó ń gbé àwọn ọmọ rẹ̀ tí wọ́n jẹ́ ìbejì táwọn méjèèjì jẹ́ ọmọ ọdún 12, ìyẹn Paul àti Peter, lọ sí ilé ẹ̀kọ́ nílùú Ìbàdàn. Bákan náà ni ìròyìn ọ̀hún fi síta wípé àwọn agbébọn tí wọ́n dìhámọ́ra tẹ̀yìntẹ̀yìn ni wọ́n fi ọkọ̀ wọn ni wọ́n fi dábùú ọkọ̀ arábìnrin yìí ní ojú òpópónà Eléwùrà ní Ring Road ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn kó tó di wípé wọ́n kó wọn ní papámọ́ra tí wọ́n sì kó wọn lọ sí ilé kan èyí tí ẹnikẹ́ni ò mọ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ṣùgbọ́n ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta ni àwọn ọlọ́pàá ni wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ tí wọ́n sì lọ dóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí gbé ọ̀hún. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ aṣòfin àgbà Sharafadeen Alli, ó jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ni òun fi ẹ̀yìn Adébáyọ̀ Adélábù janlẹ̀ nínú ètò ìdìbò abẹ́lé fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n òun ò ní ọwọ́ nínú ìwà ìjínigbé èyí tí wọ́n ṣe sí àwọn àbúrò rẹ̀. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ pé kí ìjọba bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí èyí tó gúnmọ́ láti rí i dájú pé wọ́n ráwọ́ tó àwọn tí wọ́n bá ní ọwọ́ nínú ìwà láabi yìí. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n sọ ọ̀rọ̀ yìí èyí tí ó lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú ni kí wọ́n fi ọwọ́ òfin mú láti lè fi ojú wọn ba ilé ẹjọ́. Àtẹ̀jáde ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ wípé aṣòfin àgbà Sharafadeen Alli ni ó jẹ́ aṣòfin kan èyí tí ó mọ òfin tí ó sì wà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà èyí tí ó mọ òfin wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni kò lè lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́ àti ìwà ọ̀daràn débi wípé yóò máa jíyàn gbé. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé aṣòfin Sharafadeen Alli ni ó jẹ́ èèyàn kan tí ó máa ń lọ́gun tako ìwà ìjínigbé àti ìwà ipá tó fi mọ́ ìwà ọ̀daràn láàrin ìlú wípé irú ẹni bẹ́ẹ̀ ni kò lè lọ́wọ́ nínú ìwà ìjínigbé. Bákan náà ni ìròyìn wá gbé wípé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n gbé ìgbésẹ̀ akin lórí àwọn tí wọ́n ní ọwọ́ nínú ìwà láabi yìí, kí wọ́n sì fi ojú wọn hàn dé, kí wọ́n sì fi ojú wọn ba ilé-ẹjọ́. Ẹ má fún mi ní oríyìn tí kì í ṣe tèmi, mi ò lọ́wọ́ nínú bí wọ́n ṣe dóòlà àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù èyí tí àwọn ajínigbé jí gbé nílùú Ìbàdàn, mi ò lọ́wọ́ nínú bí wọ́n ṣe gbà wọ́n sílẹ̀. Sunday Igbòho ni ó ké gbàjarè síta bẹ́ẹ̀. Ajìjàgbara fún ilẹ̀ Yorùbá tí ó tún jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Igbòho ṣá ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ kan èyí tí ó ń lọ lórí ayélujára àti inú àwọn ìwé ìròyìn kan wípé òun lọ́wọ́ nínú bí wọ́n ṣe dóòlà àwọn mọ̀lẹ́bí olóyè Adébáyọ̀ Adélábù sílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó já ìròyìn òfegè. Nígbà tí ó ń wẹra rẹ̀ mọ́ nínú ọ̀rọ̀ yìí, ó jẹ́ kó di mímọ̀ wípé ìròyìn ọ̀hún ni ó jẹ jáde láti ọ̀dọ̀ èèkànkùgù kan tí ó jẹ́ akọ̀wé ìròyìn tí ó sì tún jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Rufai Oseni wípé Sunday Igbòho ni ó léwájú àwọn ọlọ́pàá láti lọ́ọ́ ṣe àṣeyọrí nínú iṣẹ́ yìí. Sunday Igbòho ni ó wá sọ fúnra rẹ̀ wípé òun ò lọ́wọ́ nínú bí wọ́n ṣe lọ́ọ́ dóòlà àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ Adélábù ọ̀hún kúrò ní ọwọ́ àwọn ajínigbé. Bákan náà ni ó tẹnumọ́ wípé ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti ìjígìrì sí ojúṣe wọn ni ó ṣokùnfà àṣeyọrí yìí. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn àṣeyọrí yìí ni ó tọ́ka síbi tí àwọn ajínigbé ọ̀hún wà kó tó di pé àwọn ọlọ́pàá ya bò wọ́n tí wọ́n sì dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n wà ní àkàtà wọn. Sunday Igbòho ni ó wá gbóṣùbà ràbàǹdẹ̀ fáwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìwà akíkanjú wọn àti bí wọ́n ṣe gùn lé iṣẹ́ ìwádìí èyí tí ó gúnmọ́ tí ó sì fi ìdí àwọn ajínigbé hàn.
Síta. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ṣàfihàn rẹ̀ wípé wọ́n dẹ́mi àwọn ènìyàn méjì légbodò nínú àwọn ajínigbé ọ̀hún nígbà tí wọ́n jọ ń ṣe ìtàkùrọ̀gàn ìbọn yínyìn síra wọn, àti wípé wọ́n tún ráwọ́ tó àwọn mìíràn èyí tí wọ́n tún lọ́wọ́ nínú ìwà ìjínigbé náà tí wọ́n sì ti fi ara gba ọgbẹ́ yánnayànna. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2026 yìí, èyí tó fi dóòlà arábìnrin Ọláìdé John Paul àti àwọn ìbejì rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ ọdún 12, Peter and Paul, tí wọ́n fi tú wọn sílẹ̀ kúrò ní àkàtà àwọn ajínigbé. Bákan náà ni ọ̀rọ̀ tún jẹ jáde láti ẹnu alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà, Anthony Placid, níbi tó ti ṣàfọ̀mọ́ rẹ̀ wípé àwọn afurasí ọ̀daràn méjì ni wọ́n fi ìbọn gbẹ̀mí wọn nínú ìtàkùrọ̀gàn náà. Lẹ́yìn èyí ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó léwájú wọn, ni wọ́n lọ síbi tí ilé ọ̀hún wà, tó sì lọ́ọ́ ṣe àyẹ̀wò fínífíní sí ilé ọ̀hún láti mọ àwọn ohun tí ó ń ṣẹlẹ̀. Nígbà tí wọ́n débẹ̀ ni àwọn oníròyìn bẹ̀rẹ̀ sí níbi alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bí láwọn ìbéèrè, èyí tó sì jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó sì ní ìfarajìn tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, àti wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni kò ní fi àyè gba ìwà ipá àti ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí òǹkàlùkù kí wọ́n sọ ìwé àgbéjẹmọ́wọ́. Bákan náà ni ó tún sọ wípé bí àwọn ènìyàn bá ti rí nǹkan ní agbègbè tí wọ́n wà, kí wọ́n sì máa sọ̀rọ̀ sókè, nítorí wípé ohun tí wọ́n bá sọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní iléeṣẹ́ ọlọ́pàá yóò fi ṣe iṣẹ́ ṣe, àti wípé ibi tí wọ́n jí àwọn ẹni yìí gbé, tí wọ́n jí wọn gbé pamọ́ sí, ni ó jẹ́ àárín ìlú, àárín ilé sílé. Nígbà tí ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi yìí ni wọ́n jẹ́ kó di mímọ̀ nínú iṣẹ́ ìwádìí wọn wípé àwọn máa ń gbọ́ ohùn àwọn ará àdúgbò ní ẹ̀gbẹ́ ilé èyí tí àwọn wà, ṣùgbọ́n àwọn ò lè sọ̀rọ̀ síta. Èyí tí alábòójútó fi iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún fi ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún ni wọn ò mọ ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ilé ọ̀hún, bóyá wọ́n mọ̀ tí wọ́n sì fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ó rọ àwọn ará ìlú wípé bí wọ́n bá ti rí nǹkan tí kò bá òfin mu àti wípé ohun tó jẹ́ bí ìfurasí, kí wọ́n tètè ké sí iléeṣẹ́ ọlọ́pàá tàbí àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò tó wà ní agbègbè wọn láti lè dóòlà agbègbè náà kúrò ní ọwọ́ ewu. Àsìkò ti tó fún gbogbo ọba ilẹ̀ Yorùbá láti máa lo ohun tí ó tọ́ àti ohun tó yẹ, ìlànà ìṣẹ̀ǹbáyé láti fi dáàbò bo àwọn ilẹ̀ wọn. Ọba Ọ̀ọ̀nìrìṣà ti ìlú Ilé-Ifẹ̀ ni ó sọ ọ̀rọ̀ yìí fún àwọn ọba aládé nílẹ̀ Yorùbá. Ọ̀ọ̀nìrìṣà ti ìlú Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì ni ó ti jẹ́ kó di mímọ̀ fún àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ní ilẹ̀ Yorùbá wípé àsìkò ti tó láti lo àwọn ohun ìṣẹ̀ṣe àti ohun ìṣẹ̀ǹbáyé tí wọ́n jogún láti ọwọ́ àwọn baba ńlá baba wọn láti lè fi gbógun ti àwọn ajínigbé, agbébọn, apanilẹ́kúnjayé tí wọ́n fẹ́ máa da ilẹ̀ Yorùbá rú. Ọba Ògúnwùsì ni ó sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó ń fi èrò rẹ̀ hàn nípa bí ìpèníjà ètò ààbò ṣe wà ní ilẹ̀ Yorùbá, tí ó sì rọ àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ìjọba láti lè rí dájú wípé wọ́n jẹ́ kí àlàáfíà àti ìlọgerege ó padà sí ilẹ̀ Yorùbá. Nínú àtẹ̀jáde kan èyí tí ó fi síta láti ọwọ́ agbẹnusọ rẹ̀, ìyẹn Moses Ọláfárè, ní ọjọ́ Àìkú àná tí í ṣe ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2026, níbi bẹ́ẹ̀ ni orí adé ọ̀hún ti jẹ́ kó di mímọ̀ níbi ayẹyẹ àṣekágbá ti ọdún Ifá ti ọdún 2026. Níbi bẹ́ẹ̀ ni orí adé ọ̀hún ti sọ fún àwọn ọba ní ilẹ̀ Yorùbá láti túbọ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò gbogbo àti àwọn ọba tó wà ní agbègbè wọn láti lè rí dájú pé ètò ààbò tó gúnmọ́ ni ó wà ní àárín ìlú. Ó jẹ́ kó di mímọ̀ pé àsìkò ti tó láti máa lo àwọn ohun ìṣẹ̀ǹbáyé, àwọn ohun ìṣẹ̀ṣe láti lè fi kojú ìjà sí àwọn ajínigbé, agbébọn, apanilẹ́kúnjayé àti àwọn oníwà ọ̀daràn mìíràn èyí tó fẹ́ domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé Bí kò ṣe sí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti jẹ́ ìpèníjà ńlá fún ìjọba àpapọ̀ àti àwọn orí adé káàkiri ilẹ̀ Yorùbá. Bákan náà ni ó tún gbóríyìn fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún akitiyan èyí tí ìṣèjọba ààrẹ ń ṣe láti fi gbógun ti àìsí ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé bí àlàáfíà ẹlẹ́mìí gígùn bí ó bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà ni yóò jẹ́ kí ìṣọ̀kan kí ó wà, àti wípé bí ìṣọ̀kan bá wà ni yóò jẹ́ kí àlàáfíà kí ó jọba láàrin ìlú. Ọ̀ọ̀nìrìṣà wá fi gbogbo àkókò ọ̀hún wá fi ń bá àwọn èèkàn ìlú èyí tí ọ̀rọ̀ kàn sọ̀rọ̀, tó fi mọ́ àwọn orí adé, àwọn olórí ẹlẹ́sìn àti àwọn èèkàn ládùúgbò, tó fi mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere láti jọ̀ọ́ láti sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀, tó fi mọ́ ìjọba ìbílẹ̀, tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tó wà ní agbègbè wọn láti lè dojú ìjà kọ àwọn ajínigbé àti àwọn tó ń domi àlàáfíà ìlú rú. Lẹ́yìn náà ni Ọ̀ọ̀nìrìṣà wá wúre wípé kí Ọlọ́run jọ̀ọ́, kí Ọlọ́run fi àánú rẹ̀ fi gba àwọn ọmọ èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Borno kalẹ̀ kúrò ní ọwọ́ àwọn ajínigbé. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.